Erin wo nínú igbó, ẹja ńlá lọ bẹ́ẹ̀ nínú ibú. Elémùrè Ògúnyẹmí sùsùnsùn kò jí mọ́. Ọmọ ọ̀lẹ́yẹ lókùnkùn ṣe bẹ́ẹ̀, ó bọ́ lọ́rùn ọba lọ. Ikú bá ọba orin lálejò, ọba orin ṣe bẹ́ẹ̀, ó rájò àìdé. Òpó orin ti wó, òpó orin ti yẹ̀ láàfin orin. Gbogbo olórin ẹ mà kú délé, gbogbo ilé agodo ẹ mà kú àṣẹ ìdè. Lọ́jọ́ tá a kọ́kọ́ gbọ́ròyìn ọ̀hún gẹ́rẹ́ pé ọba orin ti papòdà láàfin orin, ọ̀pọ̀ ní o tètè gbà. Ọmọlángídí kì í kú lọ́pọ̀lọpọ̀ ń wí. Irọ́ ni, ó kú ni àbò sùn ni. Àfìgbà tá a gbọ́ròyìn ọ̀hún lórí rédíò pẹ̀lú móhùnmáwòrán, ìlà aráyé ṣẹ̀ṣẹ̀ gbà pé àjànàkú ti sùn bí òkè, ọba orin ti lọ. Ọ̀kan ṣoṣo òṣùpá tó ń borí ẹgbàá àràwọ̀. Ọkùnrin gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n ń tì tí ń tì wọ́n, kúkúrú bí ikú, kọ̀ǹkì bí ìbọn ogun, ọkùnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni fìbọn tì. Ọmọ ọ̀lẹ́yẹ lóògùn atoko gbà lọ́wọ́ aṣọ, ató gbagbó lọ́wọ́ erin, ọmọ ọ̀kẹ́lẹ́ ifá ató gbajù lọ́wọ́ abèrè. Nǹkan ṣe olè gbébọn ọdẹ lọ, ikú pakọni nínú olórin, ariwo gbalẹ̀, òkìkí gba gbogbo àdúgbò. Gbogbo ọmọ Yorùbá nílé lóko ni wọ́n ń ṣèdárò awo tó lọ. Tọba ti joyè àtọ̀tọ̀ kùlú ni wọ́n ń ṣèbéèrè. Ó ṣe ojú oró òjẹ́sẹ̀ yẹ ó tó mi, ìtàkùn ọ̀kẹ́rẹ́ kò jẹ́ kómi ọba ó tòrò. Ikú ò jẹ́ kẹ́lẹ́jọ̀ká ó gbélé ayé mọ́, kó lè túbọ̀ máa forin àdídùn ṣayé lóore. Ṣàgbá fọ́ omi akọ̀kọ́ dànù. Ńlẹ̀ Chief Elémùrè Ògúnyẹmí atótímátì òmùlẹ̀mẹ́rú àgbà ńlá òde ìsábà, òkúta wẹ́wẹ́ la fi ń Ṣàdé Ìbàdàn, Elémùrè ńlá fi ń ṣàpèjúwe orin, ọkọ́ tuntun la fi Ṣàdé Òwu. Ẹlẹ́jọ̀ká ìsábà lẹ́bọ̀ra orin tí ń gbélé agodo, òun gangan gan lorin tí wọ́n ń kọ. Ọkọ̀ Àlàbá lolóhùn iyọ̀ tó ń forin kìlọ̀ ìwà tó tún fohùn dídùn ṣayé lóore. Eyín ọ̀kan ilé orin ká, ọ̀sán orin já, àfàìmọ̀ kọ́run orin ó má dọ̀pá. Mọ́gàjí orin ìbílẹ̀, ọba orin ti lọ, ẹ̀gán ní ẹ̀ kò tún sírú iyọ̀ láwùjọ èèpẹ̀. Gbogbo orin Elémùrè ló ń dùn létí aráyé. Ikú ti mọ́ lórin dídùn bí ọ̀gọ́ iyọ̀ lọ. Elémùrè kọrin ìkìlọ̀, ọmọ Ògúnyẹmí sì kọrin ìbáwí, ó kọrin àríyá, kódà ó fèkìtì kọṣájẹ. Òun nìkan ló mọ gbogbo ọ̀nà tí wọ́n ń gbére ìbílẹ̀ gbà. Ọ̀pọ̀ tí ò bá mọ Elémùrè délédélé tó bá ń fetí sẹ́gbẹ́ onítẹ̀m̀bẹ̀lẹ̀kun, wọn á ní ó burú jọjọ. Àwọn kan tún lè ní Elémùrè ń bòràwọ̀ èèyàn mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ High Chief Ẹlẹ́jọ̀kà, tó bá bá Chief Elémùrè délé, yóò ṣẹ̀rí ọ̀rọ̀ wípé bàbá Tóyìn kọ́ni mọ́ra, ó níwà mímọ́, ó ń fẹ́ni dọ́kàndọ́kàn, kì í ṣe lára. Olórí orísun wọn níwà. Bówú bá ti pọ̀ lápọ̀jù, ó lè mú ká máa bá ọmọnìkejì jẹ́. Ìlara máa mú ni rèé gbóṣógbàjẹ́. Owú lèrè dí ìsọ̀rọ̀ ẹni lórúkọ àbọ̀bálẹ̀rẹ̀ Elémùrè dà.
Tara ní fàyí. Àbọ̀bá ní èmi mọ̀dá. Kò tara ní fàyí sẹ́. Àbọ̀bá ní èmi mọ̀dá. Ọkùnrin mi nínú ẹgbẹ́ rẹ̀ ìlà o. Ọkùnrin mi lówó ẹgbẹ́ rẹ̀ ìṣọ́ra yíyẹ. Èmi mọ̀mọ́ náà kì mọ̀ mí lé òbí lẹ́mí gbà o. Kọ́ ni mọ̀mọ́ mi lé òbí lẹ́mí ṣàwádà. Àmà borí ọ̀tá yé o.
Elémùrè Ògúnyẹmí, bàbá Olúbùnmi, ọmọ sábàmọ́kùn má bẹ̀rù ogun, ẹ̀ṣọ́ kò yí arógun má sá, ẹni wọ́n ń kọminú rẹ̀ tí ò kọminú wọn. Ọmọ òkúta wẹ́wẹ́ ò ṣeé fàdágé, òkúta lé olóko dá sí. Bàbá Olúṣèyẹ dẹ́mudẹ́mu ò dágbọ́n, àpáta párí para rẹ̀ lájúbà. Ńlẹ̀ ọmọ agbẹ́jà ńlá bọ́fá, ọ̀lẹ́yẹ lóògùn, ọmọ sòpódèrè, ọ̀pàpàpà gidà sọ́gídọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn. Ọkọ̀ Àlàbá pàárì akọ̀rọ̀ ọ̀wọ̀ sí ọkọ̀ adé ọ̀tàmọ̀kùnkùn bíi agbọ́n jagunlabi arúbí odò dínà. Akówọnjọ bá wọn wí ọ̀gbágbá gbọ́tẹ̀mọ́lẹ̀. Bàbá Olúmídé arógunmáṣá arọ́tẹ̀máṣojo, ọ̀kan ṣoṣo òṣùpá tó borí ẹgbàá ìràwọ̀. A kì í rọ́bà méjì lóyè, méjì oṣù kì í lé. Chief Elémùrè, ìwọ ló lórí gbogbo wọn. Ìrókò ni mo mọ̀ ní pápá, àwòmọ́jú ní sọ́yà ń wàràbà.
Bàmí Elémùrè o, wọ́n ló lórí rẹ̀ ya. Bàmí Elémùrè o, wọ́n ló lórí rẹ̀ ya. Kọ́ńdà kéré kókó ìwé àná èyí rẹ̀ lámẹ́yà o. Àgò kẹtọ́ mọ kì í bọ́ lẹ́yìn mi o. Ẹni mo rí iṣu yìí mo rí rẹ̀ ra o. Òjòjò ká.
Sọmọ lọ́rùn ẹ̀ máa pọ́ ọmọ lọ́rìn o.
Chief Elémùrè, má bu má ṣan ẹlẹ́jọ̀ kákọ̀rọ̀ ọ̀wọ̀ sí ẹni tá a bú lẹ́yìn tó gbọ́, ẹni apẹ̀gàn lẹ́yìn tó mọ̀, òmò tí mu oyún ìgbín nínú ìkara wọn, agbẹ́ǹkùlé mọ iye odù tó hù. Elémùrè Ògúnyẹmí, bàbá Olúbùnmi, ọmọ asábàámọ̀kùn má bẹ̀rù ogun.
Ukú amú mi mẹ́ẹ̀ máa rò jarun. Èsù kọ́ gbọ́mọ ẹ̀yìn mi lẹ́yìn mi. Ọmọ máa sákú ìlàlẹ̀ lé rẹ̀ o bàbá. Àṣẹ lọ́wọ́ mi. Elémùrè ní lílé òbílẹ̀ ọ̀níbínú kẹ́ àbínú àríbínú àjújọ Elémùrè ṣeré o déjì o.
Elémùrè forin dára láyé kíkú ó tó ṣí i lọ́wọ́ iṣẹ́. Ajíkọgba orin ṣe gudugudu ẹrẹbẹntẹ lórí tó kọ nílé lóko, kò sígi méjì obì nígbó, orin Elémùrè yàtọ̀. Ṣé látòrí bérékété olóbèrè yé ni ọ̀gbẹ̀lẹ̀ system, Elémùrè ò lẹ́gbẹ́ ogun ńlá ti mẹ́po lọ, current affairs ni. Àwọn orin tó ti kìlọ̀ fọlọ́ṣèlú àsìkò ńkọ́, Àdàmọ̀ system, Elémùrè gbàràdà, ìṣọ̀kan Èkìtì sì fakọyọ. Èkìtì yéye Elémùrè ńlá gbódegbà tó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wá lẹ́kìtì kété. Èló gan-an la fẹ́ kà nínú eyín tó dípèlé tinú ọrùn tòde ọjọ́ ọ̀tàlélẹ́gbèje èrìgì ló forí mu tí ó gòkè. Ọmọ Ògúnyẹmí máa gbọ́hùn ṣọ̀hún, ó ti gbọ́pọlọ gbóhùn tó dùn lọ. Bàbá Fọlá ń ò rí ọlọ́dẹ orin mò ń béèrè, kí ló ṣe àríṣifẹ́ Elémùrè mọ́? Ìtẹ́ oníṣe bẹ́ẹ̀ ó dòfo, ọ̀gọ̀rọ̀ ẹmú sì ti dànù kátọ̀ta àtọ̀gbẹ̀rì èdè kí wọ́n máa gbélù lóko. Olúwa ọba ló pè jí ajá, òun ló fi kìnnú olóòlà ijù ṣọba ẹranko, òun náà ló fi Chief Elémùrè jọba nínú eré ìbílẹ̀. Pèdèpèdè ní Chief Elémùrè Ògúnyẹmí, ó ń pe kísà lédè. Kátó rẹ́rìn ó digbó, kátó rẹ́fọ̀ ó dọ̀dàn, kátó tún nírú Elémùrè ó dọjọ́ míì ọjọ́ rẹ. Olúwa kì í dárú wọn púpọ̀ lẹ́ǹkan. Ó tún di lẹ́yìn 100 ọdún kátó tún ríru Elémùrè kì í ṣèpè. Ọba orin kú ó fọwọ́ adé rọrí, bàbá Aláìdé kú ó fọmọ rẹ̀ rọ́pò. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òfò fún ni kì í jẹ́. Kò sẹ́ni tí kì í fẹ́ pẹ́ láyé, ikú ni kì í gbà ká lò tayọ ọjọ́ adá fún wa. Àlùmútù ò ní jẹ́ kẹ́ni tí ò ní dògbó dàgbà. Ó ṣe ebi ò jẹ́ apáṣílẹ̀ mọ́, ikú ò jẹ́ kẹ́lẹ́mùrè ó dágbére, ó forífodù lẹ̀ lọ. Orí àtọrùn tọmọ Ògúnyẹmí fi ń ta bí elégbélóde orin ò lè yí mọ́. Àtàǹpàkò tó fi ń ṣẹ̀mú gbohùngbohùn ó ti gbà kọ́ òwú, tójú tẹnu bàbá àdòwú ti gbà dá àṣà aṣọ funfun. Chief Ògúnyẹmí ti sùn bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ikú mú Chief Elémùrè kò lè gbọ́wọ́ mọ́, kò lè gbóhùn orin. Ikú tí mápá ẹni ká ni, ikú mẹ́ja kákò, bàbá Àfolú ó dìgbà. Pèdèpèdè níṣẹ́ Elémùrè, òkè gajòkè tá a bá ní ṣègbè ọ̀rọ̀ tá a ní ṣèké. Ọmọ Ògúnyẹmí ń kó wọn jẹ láwùjọ orin ni. Òwèrè òpàṣà ipa ọ̀kẹ́rẹ́ lejò ń tọ̀. Aṣáájú ńlá ńlọba Olúwa fi ṣe nínú akọrin. Aṣọ àsìkò lélẹ́mùrè fi ń lògbà, ó gbajúmọ̀, ó gbáfẹ́, gbogbo ọ̀nà ló sì fi tayọ. Kì í bá wọn ròde àbùkù. Bàbá Yẹmí kì í bá wọn ròde ìdọ̀tí, kì í bá wọn ròde àrífín. Ó joyè, ó tún tóyè ṣe lára ìwà rẹ̀fà ìsábalẹ̀ Elémùrè wà. Fúnra Èdùmàrè ló pè jí ìgbágó. Ajíbá owú ní ṣalágbẹ̀dẹ ọ̀run, bọ̀mùbọ̀mù ní ṣalágbẹ̀dẹ ìsálá ayé. Ọlọ́run ọba tó fẹdùn fárìrà tó fewé lé ọ̀sán yìí lọ́wọ́, òun náà ló gbé ọpọ́n orin fún Pétérù Elémùrè Ògúnyẹmí látòde ọ̀run. Ìló jẹ́ orí hun mórin ṣe. Àbẹ́ mọ̀ pé àrà tó wọ Elémùrè ní forin dá. Ó morin kójọ, ó sì tún róhùn gbé. Bí bàbá Táíwò bá ń kọrin, ó ń fijó wu ni. Kúrú yẹjọ́ ẹlẹ́rìn ẹ̀yẹ, ọkùnrin gbòòlàgbòòlà bí iná ń jò lẹ́ẹ̀rùn. Ó ṣe Elémùrè ò sí mọ́, ikú pọ̀ kí pọlọ́jà ẹyẹ. Erin wo erin lọ, àmọ̀ pé erin ó tètè wò ó, àbá ti dì mọ́rù erin kákúkú máa bẹ́rin lọ. Ṣọ̀gbá fọ́ Chief Elémùrè wájà. Èyí nípa nílé ìgbọ́ tuntun lẹ́nu Elémùrè mọ́. Kí ló dé onírèsé Elémùrè ò ní figbámọ́ nílé orin ní kárọ̀ǹrà lórí àtẹ. Ńdá náà o, bí kò bá jó nírèsé Elémùrè ó figbámọ́. Ẹgbọ́n náà, èyí tó ti fi sílẹ̀ ṣó lè parun ni? Elémùrè bímọ, ó sì tún láàrọ̀. Bàbá Abọ́sẹ̀dé ti kọ rẹpẹtẹ nínú orin èyí tó ń bẹ nílẹ̀ lọ́gọ́rùn-ún ọdún. Kò sólórin tí ó lè kọ́ tán.
Ó ti ṣiṣẹ́ orí sílẹ̀ kí gbogbo olórin tó kù ó sì máa jẹun lọ ní. Elémùrè ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ikú wa paláhere ó kó dá. Ikú pọ́nífà ibi rẹ̀ ó pọ̀pẹ̀lẹ̀. Ikú pẹlẹ́wúrẹ́ kò lọ ní. Elémùrè ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ikú wa paláhere ó kó dá. Ikú pọ́nífà ibi rẹ̀ ó pọ̀pẹ̀lẹ̀. Ikú pẹlẹ́wúrẹ́ kò rè èpo. Ikú palágùtàn ta ni yóò fẹ́ dà léèrí ó ṣe. Torí wọ́n ṣe bàbá wọn kì í pẹ́ padà lẹ́yìn ọmọ òkú ọ̀run. Wọ́n ṣọkọ wọn kì í dàbí wọn kì í pẹ́ padà lẹ́yìn opó. Irọ́ ni gbogbo wa ń pa. Àfi kẹ́dùmàrè ó dúró tì yín kó bùn gbogbo yín ní sùúrù. Ikú palátọ́ ó ṣàtọ̀ rẹ̀ ní kúńbọ́. Ikú pẹlẹ́lẹ̀ ó ṣẹ̀tẹ̀ rẹ̀ di pẹ̀tẹ̀kùn. Ikú polówó ó fowó rẹ̀ lẹ̀ lọ. Bí kú bá pọ̀tọ̀ kùlú àdẹni lẹ̀ẹ́lẹ̀. Òun la ṣe wípé níjọ́ abárí kéré ká jẹ kéré, lọ́jọ́ tá a bá rí wọ̀dù ká sì jẹ wọ̀dù. Òun a bá jẹ sínú ní tẹni, kò séèyàn tí ń kówó re sàréè. Torí náà ọ̀rẹ́, tó o bá níṣu lébè má jẹ kókóró, bó o bá láya méjì kó pè kan lóorun, bó o bá sì láṣọ níkọ̀ọ́ kó o má wà kísà. Kò sẹ́ni tó mọ̀gbà tí kú ń dé. Bó o bá lẹ́ran lọ́bẹ̀ má jàṣán, má jìyà kú. Bó o bá lówó ní báńkì kó o gba díẹ̀ níbẹ̀. Chief Elémùrè Ògúnyẹmí tó dolóògbé lògbà, gbogbo wa la mọ̀ pé ọkọ Alice sì wọṣọ, ó jẹun tó jíire, kì í ṣahun, ẹni bá délé rẹ̀ ló lè mọ̀. Ikú pa ẹbọ fín ọmọ àrólé igbó tó sọ pé kú ò lè pa òun. Ikú pa kálà ọmọ àkàlà. Ikú ń pẹni à ń pè á sì pẹni tí ń peni. Ó pẹ̀gbẹ̀jì alábà oògùn. Ọjọ́ tí kú ti pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílẹ̀ yìí, tó pa ọba Tògúndé, tó tún pa Michael Adébáyọ̀ Jẹ́gẹ́dẹ́ ọmọ agbẹ̀jẹ́ ọmọ adìílẹ̀dógún òlọ́sọmọdì gbàgbọ́ lọ́wọ́ ọmọ ojo bàbá tó bí mi lọ́mọ. Látìgbà náà ni mo ti mọ̀ pé kò sẹ́ni tí kú ò lè pa. Àfìgbà tó tún pa olóyè Elémùrè Ògúnyẹmí ló tún wáá fi dá mi lójú pé gbogbo wa là ń rèwàlẹ̀ àṣà. Chief Peter Elémùrè Ògúnyẹmí ọkọ Olúfúnkẹ́ Ajíkọgbà lọ́rin, irú kan ń ṣọ̀wọ́n láwùjọ òkúta. Èmi ò rẹ́ni tí ó sì bókèrú gẹ́gẹ́ bí ọṣẹ. Egun bí eyín ṣọ̀wọ́n lágbárí tó bá jẹ́ tèrè ìbílẹ̀. Orin ṣí orin lọ, odó eyán dodo ẹ̀lú, nǹkan ṣe láàfin orin. Ọkọ̀ ayọ̀ láṣẹ bẹ́ẹ̀ ó dà ìrí. Apẹ́ ẹ̀rọ̀kà yóò wá dapẹ́ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tí kú ti mélèmùrè àwa lọ. Eyín ìjọbì nílé orin awádé yín ìjà àwùsá. Eyín jẹranjẹran awádé yín fọ́ọ̀gùn fọ́ọ̀gùn. Aago Elémùrè tó ti ń lu 12 ó tún ti wá padà ó lù kan ṣoṣo. Ilẹ̀ padòdò gbọ́ba orin mi ọkọ̀ adé ó dìgbà. Gbogbo ẹgbẹ́ PMAN lẹ́kìtì àti nílẹ̀ Yorùbá, ẹ kú àfẹ́kù ẹni ire tó lọ. Kédùmàrè ó tù yín nínú ẹ̀ẹ́ní rógun àkúfà. Ìfẹ́ là kọjá òfin. Gbogbo olórin nílẹ̀ Yorùbá, ẹ yé kọrin ìjà mọ́, ẹ fìfẹ́ bára yín lò. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Ẹ máa kọrin ìkìlọ̀, orin ìbáwí, ẹ lùlù àlùjó, kẹ́ ẹ kọrin àríyá, kẹ́ ẹ gbé kọ̀ǹgọ́ ìjàtì. Ẹ ṣàmì àdúrà, bẹ́ẹ̀ bá ń lù kó máa dún, bẹ́ẹ̀ bá ń kọrin kó máa bétí ayé mu. Ẹ ní ṣàṣe èrí, ẹ ní làlùmọ́lẹ̀, ẹ máa làlùdìde ni. Ayé ò ní mú yín lóhùn, ẹ ní làlùtì. Bàbá Alákínyẹdé Afọlábí, kí n Fẹ́mi Àríyọ̀, Alájà Adépèjì, Ògidì Olú ọmọ ìyá Aláró, Chief Adankara, Lẹ́kàn Ìṣọ̀lá Adépọ̀jù, Sunday Ògúnjọbí, alùlù ògo, ẹ̀yin dọwọ́ yín o, kẹ́ ẹ mú lérò gidigidi. Gbogbo eléré ìbílẹ̀ pátá ó dọwọ́ yín, eré ìbílẹ̀ wa ò gbọ́dọ̀ yòòrò. King Sunny Adé, Commander Ebenezer Obey, General Kollington Àyìnlá, King Wasiu Àyìndé, Òbésèré ọmọ Rápálá, Òṣùpá, Pasuma, ẹ mà kú lédè ẹni yín tó lọ, kọjọ́ jìnnà síra púpọ̀ púpọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹ kú ànáwọ́ sí o. Akíkanjú ojúlówó ọmọ Èkìtì lélẹ́mùrè jẹ́. Bẹ́ẹ̀ bá dé gbìmọ̀, ẹ tètè ṣètò. Kẹ́ ẹ sọ orúkọ Elémùrè di má nígbàgbé. Kẹ́ ẹ jẹ́ kí àrọ́mọdọ́mọ ó borúkọ rẹ̀ nílẹ̀. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Gbogbo ẹgbẹ́ FIBAN ẹ màmá ṣe káṣojú òtó kátẹ́yìn ṣe. Gbogbo ẹbí, ẹ ṣeun ṣeun. Chief Adébáyọ̀ Múrákìyọ̀ tí ń jó lóògùn pẹ̀lú Ṣẹ́gun Babayẹmí ilé aláyọ̀, mo kí gbogbo yín, ẹ ṣeun. Gbogbo mọ̀lẹ́bí tó kù tá a lè dákọ ọ̀rún mọ̀ yín, ẹ kú àṣẹ̀yìndè. Mo bá yín kẹ́dùn púpọ̀ púpọ̀ o, gbogbo ọmọ òṣèré Elémùrè Ògúnyẹmí, Olú Alex, Olúbú olómi tútù, oníṣẹ̀kẹ̀rẹ̀ bàbá Kúnlé Pópó Ọlá, Sunday Aláàgó, Táyé Sáláọká, Chief Káyọ̀dé Ọ̀rún Ọláòyè, mo kí gbogbo yín púpọ̀ púpọ̀. Adìyẹ ò ní kú ká dẹyin rẹ̀ sọnù. Kẹ́ ẹ ṣera yín lọ́kàn ṣoṣo, kẹ́ ẹ jẹ́ kẹ́gbẹ́ Elémùrè ó sì máa tẹ̀síwájú, ẹ ò ní kékònà.
Gbogbo ọmọ bíbí inú Elémùrè, Bùnmi, Ṣeyẹ, Olúmídé, Fọlá, Folú, Yẹmí, Táíwò, Bọ́sẹ̀dé, Láìdé, Ìdòwú, Táyélólú, Sunday, Fúnmi, Lánre pẹ̀lú Yéjídé. Kẹ́ ẹ ṣera yín lọ́kàn, kẹ́ ẹ sì tẹ́yìn bàbá yín ṣe, torí bàbá yín lórúkọ rẹ̀ kó tó lọ. Alágẹmọ ti bímọ rẹ̀ ṣá o, àìmọ́jú ọmọ ọmọ rẹ̀ lókù. Ẹ̀yin opó Chief Elémùrè Ògúnyẹmí, Àlàbá Pàárí ọlọ́bẹ̀ẹ́dẹ, Alice, Fúnkẹ́, Ayọ̀ọ́lá, Àbíkẹ́, Adé, Ọlọ́run ló lè ṣọkọ fún gbogbo yín pátá porogodo. Èdùmàrè yóò tù yín nínú, kò sí bẹ̀rù. Ẹ gbìyànjú kẹ́ ẹ má jẹ́ ó sọ́tẹ̀ láàrin ọmọ yín po, ẹ fàpẹrẹ ìfẹ́ hàn wọ́n, kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ó dìgbà náà, Chief Elémùrè Ògúnyẹmí, kúkúrú bíi ikú, kọ̀ǹkì bíi ìbọn ogun. Ẹni àlè mú tán alájàngbìnlà sí tó gbórí alájàngbìnlà mọ́mí. Ojú tẹni aránṣẹ́, ojú tẹni tánrán wọn. Òkè òṣì ọmọ àríta, ọmọ àgbágbá, ọmọ amọ́ríluta mákù ọ̀nà ọ̀bẹ́kù. Ọmọ olóṣè tó fa ìkúyà, ọmọ olóṣè méjì takọtabo, ọmọ abẹja gbọrọgbọrọ ọ̀nà àbẹ́kà, ọmọ olókè gbà ọ̀rìn kan jinlẹ̀, ọ̀rẹ́ kó bá jinlẹ̀ níbẹ̀ amẹ́rùn sọta, àwífóníjà rẹ̀ kó dọ̀la. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà àbẹ́kà, ọ̀kan ń jẹ́ lépo, ọ̀kan ń jẹ́ oníyọ̀, ọ̀kan tó kù ń jẹ́ abánitúpin ẹni ṣe. Ọmọ abòjò ní kù bí òòṣà, ọmọ àṣetò oògùn bọ́ níṣùlù gidigidi, kùkùté tí wọ́n mì tí mì wọ́n, akọ ẹdun tí ń fira ẹ̀ ní kànnàkànnà. Jẹ́ ń sáré délé ìyá rẹ kí n tó máa lọ. Ọmọ oríire ń dádé, ọmọ àbẹ̀wò àjòyè, ọmọ amọ́lẹ́sẹ̀ bí òyìnbó, ọmọ amú nínú èwù tọrẹ, ọmọ ẹlẹ́wù wọ̀yíwọ̀yí tó bá wọ dúdú àtúwọ̀ funfun, ọmọ òrìṣà òkè jẹ́ ń dàbí onílé yìí, tó bá dàbí onílé yìí, tó bá níwà bí onílé yìí ńkọ́. Ọmọ olóṣè méjì takọtabo, ọmọ òkúta gbágbá ìdí aká, ọmọ òkè ayè, ọmọ ìjẹ̀lú ìpè. Délé kó o kí màmá rẹ, ọ̀lẹ́yẹ lóògùn ọkùnrin gbẹngbẹng. Délé kó o kí màmá rẹ ọ̀kẹ́lẹ́ ifá, kó o kí gbogbo olórin tó ti lọ. Má gbàgbé kó o kí Ajíbọ́lá Àjọyẹmí, má gbàgbé Ológun Sanni tó o bá délé. Bàbá wa Ìṣọ̀lá Adépọ̀jù, ara ẹni kíkí ni, kí gbogbo wa ó má fọ̀run yẹ̀dá, gbogbo wa là ń rewalẹ̀. Àmọ́ bí wọ́n bá bi ọ́ léèrè wípé ta ló kọrin ewì dárò akọni, wí fún wọn pé ọmọ ọjọ́ gbogbo bí ọdún ni, gbìnrìngbìnrin bí odó idẹ, ọmọ ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí, aya ń bẹ nílé tó dára bí egbin, apàtẹ ẹ̀lẹ̀ bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀. Àrẹ̀mú Ọ̀kín, ọmọ olùkọ́ tó dùn gbangba tíra, aṣọ̀pọ̀ oògùn bí ẹni tí ò ní jẹ́, oògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ ló kù kan. Olúkáyọ̀dé Jẹ́gẹ́dẹ́ ọmọ Láríbi wá lèmi ń jẹ́, odò Ayédùn Èkìtì nílé bàbá mi. N ò dára bíi pé kóbìnrin bẹ̀mí fẹ́, n ò sì búrẹ́wà bíi kí wọ́n má bẹ̀mí wò. Mo sé lọ́rùn bíi kòtó, mo wé lọ́rùn bíi ìlẹ̀kẹ̀. Àrẹ̀mú Ọ̀kín ni mí, ọmọ ọ̀gẹ̀dẹ̀ gbé tí odò rú yọ̀yọ̀yọ̀.
Àṣẹ kan lè kọ́ mi jágara, àṣẹ yọ̀lé yọ mi jábẹ̀. Ìmọ̀ àfọ̀bá o, àṣẹ ìyàfọ̀bá o, àṣẹ ìyàfọ̀bá o, àṣẹ àbó dorí òdì, àṣẹ ó dorí ọ̀tá, àṣẹ máa wí kẹ́ mọ́ṣẹ́, àṣẹ tó aró ní máṣọ, àṣẹ àwòkọ́ lòrò ní mọ́ra o, àṣẹ ìyàfọ̀bá o, àṣẹ ìyàfọ̀bá o, àṣẹ kété fans club mi, àṣẹ ìyàṣọ òjèrè, àṣẹ àpamọ́ ajé, àṣẹ ànájèrè ọjà, àṣẹ ní agbọ́mọ nyúgbó, mọ́tò ní amórísọ́kì, ìyàfọ̀bá o, ọkọ̀ ìjọba o, ní àṣẹ ẹlẹ́sẹ̀, ìyàfọ̀bá o, ní arúgbó àyọkú, ìyàfọ̀bá o, àpamọ́ ajé, ìyàlọ́bá o, ìyàfọ̀bá o, ìyàfọ̀bá o, ìyàfọ̀bá o, ìyàfọ̀bá o, ànímọ́ ajé, ilé kíkọ́, dídùn dídùn nínú ọdún dídùn, àpamọ́ ajé, yẹn rúkú burúkú, yẹn àrùjà ejò, Ọlọ́run èyí ejò àṣẹmí rè, yẹn fọba o, Alájì àwọ̀ Ganiyu mi jólì jókà ájì mímọ́, yẹn fọba o, ọkọ̀ àyàn náà róòsùn orósùn rólà, ọmọlọ́gọ̀tún òjò rúbè, yẹn fọba o, ọmọ àwò tẹ̀tẹ̀ jẹpẹ́ ko, yẹn fọba o, yẹn fọba o, yẹn fọba o, ànímọ́ ajé, àníjèrè ọjà, tó bọ̀ pé mi àga, òkòkè ní mi rè, yẹn fọba o, yẹn Lájọ ayé ẹ̀sọ́ ni mo sìn ẹ́ o.
Ṣe lájọ ayé ẹ̀sọ́ ni mo sìn ẹ́ o.
Ṣe lájọ ayé ẹ̀mọ́sọ́ ni mo sìn ẹ́ o.